Aláròye máa wí o.
Ha, àwọn ọmọ Nàìjíríà yìí ti há sí Thailand, egbòogi olóró ni wọ́n ń gbé níbẹ̀. Mẹ́ta lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ń gbé lágbègbè Phuket lórílẹ̀-èdè Thailand lọ́wọ́ àwọn agbófinró orílẹ̀-èdè náà ti tẹ̀ báyìí. Ó sì ṣeé ṣe kí wọ́n fi wọ́n jófin láìpẹ́ yìí lórí ìwà ọ̀daràn tí wọ́n mú wọn fún. Àwọn mẹ́ta ọ̀hún ni Ọ̀gbẹ́ni Solomon, ẹni ọdún 53, Ọ̀gbẹ́ni Harrison àti Ọ̀gbẹ́ni Ogadima. Aláròye gbọ́ pé ọmọ orílẹ̀-èdè Russia kan, Ọ̀gbẹ́ni Dennis, ní àwọn aráàlú náà lọ fọ̀rọ̀ rẹ̀ tó àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè ọ̀hún létí lórí ẹ̀sùn pé ó ń ṣòwò egbòogi olóró láàrin ìlú Phuket lórílẹ̀-èdè Thailand. Làwọn ọlọ́pàá agbègbè náà bá ṣe bí oníbàárà rẹ̀, wọ́n lọ ra egbòogi olóró kokéènì lọ́wọ́ rẹ̀, owó ńlá ló sì tà á fún wọn. Lójú ẹsẹ̀ tí wọ́n ra ọjà òfin náà lọ́wọ́ rẹ̀ tán ni wọ́n ti fi ọwọ́ òfin gbá a mú. Wọ́n yẹ inú mọ́tò jíìpù rẹ̀ wò, wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ egbòogi olóró níbẹ̀. Ọ̀gbẹ́ni Davis ló mú àwọn ọlọ́pàá ọ̀hún lọ sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan, Harrison àti Ọ̀gàdìmá. Wọ́n bá egbòogi olóró rẹpẹtẹ lọ́wọ́ àwọn yẹn náà ni wọ́n bá gbá àwọn náà mú, wọ́n sì jù wọ́n sí àhámọ́ wọn. Kí ìyà náà má bàa jẹ wọ́n gbé ni àwọn náà bá tú àṣírí pé bàbá ìsàlẹ̀ àwọn gan ni Solomon. Àwọn ọlọ́pàá lọ sọ́dọ̀ Solomon, wọ́n bá òbítíbitì egbòogi olóró lọ́wọ́ rẹ̀ ni wọ́n bá fọwọ́ òfin gbá òun náà mú lójú ẹsẹ̀. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ tó ń ṣọ́ odi ìlú, Deputy Chief Immigration, Ọ̀gbẹ́ni Panthana Noshanat, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí sọ pé láti inú oṣù kẹrin ọdún yìí làwọn ti ń dọdẹ àwọn afurasí ọ̀daràn ọ̀hún kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n nínú oṣù yìí. Ó ní àwọn ń ṣèwádìí lọ́wọ́ nípa àwọn afurasí ọ̀daràn wọ̀nyí táwọn sì máa tó fojú gbogbo wọn pátá balẹ̀ ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.